Oríṣi ẹ̀wà mìíràn tún ní pòpòǹdó, òtílí àti tún ní pòpòǹdó.
Ẹ wo àmì orí ẹ̀. Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ sọ̀rọ̀ sókè.
Ẹ káàsán.
Ẹ jọ, kí lórúkọ yín?
Ọlájùmọ̀kẹ́ lórúkọ mi.
Ọlájùmọ̀kẹ́, ṣé ọmọ Yorùbá ni?
Bẹ́ẹ̀ ni, ọmọ Yorùbá ni.
Ṣé ẹ lè ka èdè Yorùbá dáadáa?
Bẹ́ẹ̀ ni.
Ó dá yín lójú?
Dá mi lójú.
Ẹ wo owó tó wà lọ́wọ́ mi yìí àti owó yìí. Ẹ̀yin lẹni owó tó wà lọ́wọ́ mi, 5,000 ló wà ń bẹ̀, 5,000. Tí n bá fún yín ní ìwé tó wà lọ́wọ́ mi, ẹ máa kà á. Tí ẹ bá ti kà á dáadáa, gbogbo 5,000 yìí ti tiyín ni. Àmọ́ gbogbo àṣìṣe tẹ́ bá ti ṣe kẹ́ tó kà á tán la máa yọ 500 náírà lórí owó yín, ₦500. Ìṣẹ́jú 3 lẹ ní láti kà á. Ṣó tẹ́ yín lọ́rùn?
Ó tẹ́ mi lọ́rùn.
Ẹ dẹ̀ lè kà á?
Mo lè kà.
Ó yẹ já lọ.
Ọ̀kan nínú àwọn irè oko tí ó wúlò ní ẹ̀wà. Ilẹ̀ ọ̀dàn àti igbódàn ló dára fún ẹ̀wà gbígbìn. Ilẹ̀ igbó kò fi bẹ́ẹ̀ dára fún un. Oríṣiríṣi ẹ̀wà ló wà. Ẹ̀wà erèé funfun tàbí pupa. Ẹ̀wà erèé funfun tàbí pupa tí àwọn kan ń pè ní òló wà. A ní ẹ̀wẹ̀ tí àwọn Ìjẹ̀bú.
A ní
Ẹ̀wẹ̀.
A ní ẹ̀wẹ̀.
A ní ẹ̀wẹ̀ tí àwọn Ìjẹ̀bú pè ní ẹ̀wà ìbejì àti sẹ̀yìndé èrè èrè.
Sẹ̀yìndé rèé.
Sẹ̀yìndé rèé. Ìdí tí wọ́n fi ń pe ẹ̀wẹ̀ ní ẹ̀wà ìbejì ni pé irú rẹ̀ ni ìbejì fẹ́ràn láti máa jẹ. A sì ń pe oríṣìí kejì ní sẹ̀yìndé rèé nítorí pé òun ló máa ń kù tí àwọn ènìyàn máa ń jẹ lẹ́yìn tí kò bá sí ẹ̀wà funfun tí gbogbo ènìyàn fẹ́ràn mọ́. Ẹ̀wà sẹ̀yìndé rèé wẹ́ ju ẹ̀wà gidi lọ. Oríṣìí ẹ̀wà mìíràn tún ní pòpòǹdó, òtílí àti tún ní pòpòǹdó.
Ẹ wo àmì orí ẹ̀.
Òtílí àti àwùjẹ ẹ̀wà tuntun.
Àwùjẹ.
Àwùjẹ. Ẹ̀wà tuntun kan tí àwọn òṣìṣẹ́ ilé-iṣẹ́ ọ̀gbìn ṣẹ̀ṣẹ̀ kó dé ní ẹ̀wà sóyà. A gbọ́ pé ẹ̀wà sóyà wúlò púpọ̀. A lè sè é jẹ, a lè fi ṣe mọ́ínmọ́ín, a lè fi omi ara rẹ̀ ṣe mílíìkì. Bí a bá fi omi ara rẹ̀ ṣe mílíìkì, ṣakiti rẹ̀ kò ṣègbé.
Ẹ kí lẹ pé? Ṣakiti.
Ṣakiti rẹ̀ kò ṣègbé. A lè rò ó ní ẹ̀kọ yálà gbígbóná tàbí tútù.
Ẹ ṣe, aago ti mú yín. Àmọ́ nítorí pé ẹ gbìyànjú, àmọ́ aago ló mú yín. Ẹ jẹ́ wo iye tó yín kùnà. Àjọ máa kà á ní kí n wo iye tí ẹ máa gbà ń bẹ̀.
My life.
Ẹ kà á tán.
One sentence ló kù, bàbá Yorùbá.
Wọ́n ti kà á tán, òun rèé.
Ẹ ti ẹ try.
Ẹ wo.